Ti wá dójú ẹ̀ báyìí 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 báyìí. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ gbáà, ó ti dójú ẹ̀ o. Káì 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 káì, ó ti dójú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin èèyàn kọ lẹ́tà kan sí mi? Ó dẹ̀ di dandan kí n ka lẹ́tà yẹn jáde. Àwọn èèyàn kọ lẹ́tà kan sí mi, bó tiẹ̀ jẹ́ pé orí text message àbí kí n sọ kí mo receive àwọn messages kan. Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ kó lè bá yé yín dáadáa. Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun, mo sọ fún yín pé èmi ò kì í ṣe adájọ́. Tẹ́ ẹ bá rántí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ message fún mi, mo sọ fún yín pé ó lójú nǹkan tẹ́ ẹ lè bí mi léèrè nípa ọ̀rọ̀ Ta lọ́lọ́hun, ṣùgbọ́n nǹkan tí àwa náà bá rí nínú iṣẹ́ ìwádìí tá a ṣe àtàwọn èèyàn tá a rán jáde, òun náà nìkan tá a máa fún yín lábọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè, èsì ti wá o. Mo máa ń sọ fún yín pé nígbà míì wà tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ kan ló máa ń lésì. Àwọn ọ̀rọ̀ kan wà tó pé tí ẹ bá sọ fún èèyàn, ó lè má lésì. Ọ̀rọ̀ míì dẹ̀ wà tó jẹ́ pé èsì máa ń wà fún lójú ẹsẹ̀. Àwọn nǹkan míì dẹ̀ wà tó jẹ́ pé ẹ lè wá sọ́tún, kẹ́ ẹ wá sósì, kó jẹ́ pé ẹ sọ pé kò sí ọ̀rọ̀ kankan bẹ̀. Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun, gẹ́gẹ́ bí àwọn ìbéèrè tẹ́ béèrè, torí pé ìdáhùn ti wà nílẹ̀ ni mo ṣe padà wá láti wá bá yín sọ̀rọ̀. Mo béèrè ọ̀rọ̀ nítorí pé wọ́n lẹ́ni tó bá béèrè ọ̀rọ̀ kì í ṣìnà. Mo béèrè lọ́wọ́ àwọn èèyàn pé bó ní ìgbẹ́jọ́ dé gangan gangan gan, torí pé kinní ọ̀hún fẹ́ máa dàrú mọ́ra wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀ rí i pé ilé ẹjọ́ méjì òun ni Ta lọ́lọ́hun ti ń jẹ́jọ́. Ìgbẹ́jọ́ kan wáyé lọ́n the 10, ìkan padà wá lọ́n the 11, àbí on the 11 àti on the 12. So jọ́ kejì síra wọn náà ni. Ilé ẹjọ́ kan ní area upper court, ìkan ní magistrate. Bó tiẹ̀ jẹ́ pé lára àwọn àlàyé tí àwọn agbẹjọ́rò Ta lọ́lọ́hun ń jà fún náà ni pé àwọn fẹ́ kó jẹ́ pé ẹjọ́ tó bá ń rò tàbí ẹjọ́ tó bá ń jẹ́, wọ́n làwọn fẹ́ kó jẹ́ pé ojú kan òun ni àwọn ẹjọ́ yẹn máa wà. Wọ́n ní kò ń ṣe nǹkan tó dùn máwọn nú pé yóò máa jẹ́jọ́ lọ́nà méjì. Now, ibi tí ọ̀rọ̀ wa dé dúró òun ni pé wọ́n ní Ta lọ́lọ́hun, a gbọ́dọ̀ wá fi àwọn nǹkan kan hàn yín tó dẹ̀ máa clear sí yín. Òun náà ni àwọn ibi tí ọ̀rọ̀ dé dúró lórí gbígba béèlì Ta lọ́lọ́hun, àwọn nǹkan tó jẹ mọ́ béèlì, nípa ti béèlì Ta lọ́lọ́hun, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí. Àwọn nǹkan kan tó jẹ mọ́ báwo ni wọ́n ṣe fẹ́ gba béèlì Ta lọ́lọ́hun, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí. Wọ́n ní tá bá kọ́kọ́ ní ká mú lọ́nà àkọ́kọ́, ìkan lára àwọn ilé ẹjọ́ tá a sọ pé Ta lọ́lọ́hun ti ń jẹ́jọ́ nílùú Ìlọrin, a ti sọ fún yín pé kan upper area court, ìkan magistrate. Ṣé wá rí ilé ẹjọ́ eléyìí tó jẹ́ magistrate níbẹ̀, òun ni wọ́n sọ pé ó ti fi eléyìí tó jẹ́ pé ìlú Ìlọrin òun ni wọ́n fi ṣe ibùjókòó. Wọ́n ní ká sọ fẹ́yìn èèyàn tẹ́ ẹ̀ bá tí mọ̀, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní wọ́n ti gbọ́ ìgbẹ́jọ́ lórí gbígba onídùúró tàbí bẹ́ẹ̀lì gbajúgbajà oníṣẹ̀ṣe eléyìí tí àwọn èèyàn mọ̀ sábìlẹ̀ Azeez Adégbọlá Ta lọ́lọ́hun, eléyìí tó jẹ́ pé ó ń jẹ́jọ́ ní ilé ẹjọ́ magistrate. Wọ́n ní kí àkọ́kọ́ sọ fún mi pé wọ́n ti gbọ́ ẹjọ́ yẹn o lórí ọ̀rọ̀ bail application eléyìí tí àwọn agbẹjọ́rò Ta lọ́lọ́hun ń jà fún. Wọ́n wá lẹ́ni tó jẹ́ adájọ́ tó jókòó síbẹ̀, tó jẹ́ adájọ́ gangan, òun náà ni ẹni tó jẹ́ adájọ́ Mohammed Ibrahim, ẹni tí epo gangan ló gbọ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Wọ́n ló ti sún ọjọ́ ìgbẹ́jọ́ sí ọjọ́ 19, ìyẹn 19th of September tá a wà yìí, ọjọ́ 19 oṣù kẹsàn-án nínú ọdún 2023. Lọ́jọ́ yìí ni yóò gbé ìdájọ́ rẹ̀ ráńpẹ́ kalẹ̀ bóyá Ta ni Ọlọ́run láǹfààní láti padà sílé lẹ́yìn tí agbẹjọ́rò rẹ̀ bá parí gbogbo ohun tó yẹ ní ṣíṣe fún gbígba onídùúró rẹ̀. Fún ìgbà àkọ́kọ́, wọ́n ní èèmọ̀ kan ṣẹlẹ̀. Èèmọ̀ wo náà ló ṣẹlẹ̀ ni pé wọ́n gbé Ta lọ́lọ́hun wá sí ilé ẹjọ́. Ṣùgbọ́n láì gbé Ta lọ́lọ́hun wá sí ilé ẹjọ́ náà, wọ́n láwọn tó jẹ́ àwọn agbẹjọ́rò rẹ̀, wọ́n ní wọ́n farahàn láti wá ṣojú rẹ̀ ńbẹ̀. Ìgbẹ́jọ́ yìí bákan náà ni wọ́n sọ pé ó ní àkọ́kọ́ irú rẹ̀ láti ìgbà tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ tán sọ pé Ta lọ́lọ́hun kò tí ì ṣẹlẹ̀ rí pé kó má yọjú sí ilé ẹjọ́. Ìgbà àkọ́kọ́ leléyìí tó jẹ́ pé wọ́n máa ṣe ẹjọ́ lẹ́yìn Ta lọ́lọ́hun. Bákan náà, àwọn èèyàn tó jẹ́ agbẹjọ́rò, bákan náà àwọn agbẹjọ́rò rẹ̀, wọ́n ní wọ́n tiẹ̀ wá sọ ìdí pàtó tí kò fi yọjú sí ilé ẹjọ́. Bẹ́ẹ̀ sì ni adájọ́ kò tako atótónu agbẹjọ́rò Ta lọ́lọ́hun Nítorí àìsí níbẹ̀ Ta lọ́lọ́hun, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n gbọ́ bó ti yẹ kán gbọ́. Kódà gan, àwọn èèyàn kan wà tí wọ́n kan sáárá sí agbẹjọ́rò yẹn pé ó gbìyànjú gan. Nínú ìgbẹ́jọ́ náà, àwọn agbẹjọ́rò Ta lọ́lọ́hun eléyìí tí Adémọ́lá Bank tó léwájú wọn, wọ́n ló pàrọwà sí ilé ẹjọ́ wípé kí wọ́n jọ̀wọ́ oníbàárà wọn nípa gbígba béèlì Ta lọ́lọ́hun kan jẹ́ kó máa lọlé. Àwọn agbẹjọ́rò ẹgbẹ́ Ògo Ìlọrin eléyìí tí ó jẹ́ olùpẹ̀jọ́, ẹni tí Umar Imam tí ó ṣáájú fún àwọn náà sọ tiwọn nípa ṣíṣe àtakò gbígba béèlì rẹ̀. Lẹ́yìn tí adájọ́ Mohammed Ibrahim tó ti gbọ́ awuyewuye àwọn agbẹjọ́rò wọ̀nyí, ó sún ìgbẹ́jọ́ lórí béèlì náà sí ọjọ́ 19 nínú oṣù tá a wà yìí bákan náà. Bí ó bá wu adájọ́ ní ọjọ́ náà, ó ṣeé ṣe kí wọ́n gba gbogbo ẹ̀bẹ̀ wọlé, kí wọ́n sì sọ ohun táwọn agbẹjọ́rò gbọ́dọ̀ ṣe kí wọ́n tó lè tú Ta lọ́lọ́hun sílẹ̀ kúrò, kó má bàa wà ní àtìmọ́lé mọ́, kó lè máa lọ sílé. Lẹ́yìn ọ̀rẹ́yìn òun làwọn kan wá sọ pé yàtọ̀ sí pé àwọn ń fẹ́ béèlì Ta lọ́lọ́hun, wọ́n náà tiẹ̀ fẹ́ mọ̀ gan pé kí ni nǹkan tí òfin sọ gan nípa ẹ̀sùn tí wọ́n fi kan Ta ni Ọlọ́hun nípa gbígba béèlì eléyìí tó jẹ́ ti Ta lọ́lọ́hun. Agbẹjọ́rò Ta lọ́lọ́hun, lásìkò tí ó ń bá wọn tó jẹ́ akọ̀ròyìn sọ̀rọ̀ níbi tó ti ń tàkùrọ̀sọ pẹ̀lú àwọn èèyàn, ibẹ̀ lòun ti ṣàlàyé pé ẹ̀sùn tí wọ́n fi kan Ta lọ́lọ́hun kò lè débi pé kò ní sí ìgbàláyè láti gba béèlì rẹ̀. Amòfin Adémọ́lá Bank ṣàlàyé pé ọ̀rọ̀ béèlì kò ká àwọn láyà bíi ti pé wọ́n ń jẹ́ ẹjọ́ Ta lọ́lọ́hun níwájú adájọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ẹ̀sùn kankan náà, pé yẹn gangan òun ni nǹkan tó ń dùn àwọn jù. Ó ní ẹ̀sùn tó ṣe é gba béèlì òun ni wọ́n fi kàn án bíi ìbanilórúkọjẹ́, ìlẹ̀dí àpòpọ̀ àti dídá omi àlàáfíà ìlú rú. Béèlì àwọn nǹkan wọ̀nyí wọ́n ló ṣe é gbà lábẹ́ òfin. A kàn wò pé kò yẹ kó máa jẹ́ ẹjọ́ ẹ̀sùn kankan náà lọ́nà méjì, ṣùgbọ́n adájọ́ tako ìbéèrè wa lórí èyí. A ó tẹ̀síwájú di ọjọ́ 19 láti mọ ibi tí ọ̀rọ̀ ibi tó kù sí. Lọ́ọ̀yà yìí bákan náà ó wáá rọ gbogbo àwọn tó jẹ́ àwọn alátìlẹyìn Ta lọ́lọ́run láti ṣe sùúrù, kí wọ́n sì má wo ìwà jàgídíjàgan lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ Ta lọ́lọ́run. Ọjọ́ 19 yìí ni wọn yóò gbé ìdájọ́ bẹ́ẹ̀lì kalẹ̀ ní ilé ẹjọ́ magistrate eléyìí tí wọ́n lọ lọ́jọ́ ìṣẹ́gun. Ọjọ́ kan lẹ́yìn ọjọ́ yìí tí í ṣe ogúnjọ́ oṣù kẹsàn-án, òun ni adájọ́ Upper Area Court náà sọ pé kí wọ́n padà wá láti wá bẹ̀rẹ̀ ètò ìgbẹ́jọ́ bẹ́ẹ̀lì lórí ẹ̀sùn pé ó ba àlùfáà Òkútagídí lórúkọ jẹ́. Tí ẹ̀yin yẹn bá jẹ́ pé ó sì ń ru yín lójú, oníṣẹ̀ṣe Ta ni Ọlọ́run yóò tún fojú ba ilé ẹjọ́ mìíràn ní Kwara bákan náà. Wọ́n lẹ́ni tó jẹ́ oníṣẹ̀ṣe tá a mọ̀ sí Ta lọ́lọ́run yìí, tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulazeez Adégbọlá, yóò fojú ba ilé ẹjọ́ fún ìgbà kejì láàrin ọjọ́ 2. Àná tí í ṣe ọjọ́ ajé ló kọ́kọ́ fojú ba ilé ẹjọ́ Area Court wà nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ìgbẹ́jọ́ yìí eléyìí tí àwọn agbẹjọ́rò rẹ̀ tí wọ́n pè láti gba ìdájọ́ èyí tí yóò pàṣẹ pé kí ilé ẹjọ́ méjì kí wọ́n má gbọ́ ẹjọ́ lórí ẹ̀sùn kankan náà, kí wọ́n jọ fi ìmọ̀ ṣọ̀kan kan fi ẹjọ́ náà sí ojú kankan náà. Àwọn tó jẹ́ àwọn agbẹjọ́rò rẹ̀ àwọn ni wọ́n pe ẹjọ́ yìí, tí wọ́n sì tún sọ pé ilé ẹjọ́ Area Court 1 kò kájú òṣùwọ̀n láti gbọ́ ẹjọ́ ìbanilórúkọjẹ́ tí wọ́n fi kan Ta lọ́lọ́hun. Àmọ́ adájọ́ fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ òun ni àwọn lẹ́tọ̀ọ́ láti gbọ́ ẹjọ́ yìí, nítorí pé ọ̀tọ̀ lẹ́ni tó pe Ta ni Ọlọ́run lẹ́jọ́, tó sì yẹ kí àwọn gbọ́ ẹ̀sùn eléyìí tí wọ́n gbé sí iwájú àwọn. Níbi ìgbẹ́jọ́ ráńpẹ́ eléyìí tó wáyé lọ́jọ́ ajé bákan náà, òun ni adájọ́ tí ó wà ní Area Court 1 ló ti tún sọ pé kí wọ́n sì fi Ta ni Ọlọ́run sí àhámọ́ títí di ọjọ́ tí wọn yóò fi gbọ́ ẹjọ́ gbígba onídùúró rẹ̀. Àti agbẹjọ́rò Ta lọ́lọ́run àti ti àwọn olùpẹ̀jọ́, àwọn ló padà fẹnukò sí wípé kí wọ́n padà wá sí ilé ẹjọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ láti gbọ́ ẹjọ́ ráńpẹ́ lórí gbígba béèlì rẹ̀ lórí ọ̀kan nínú ẹ̀sùn ìbanilórúkọjẹ́ eléyìí tí wọ́n fi kàn án. Ibẹ̀ ni ó ti sọ pé ó ní ṣe pẹ̀lú eléyìí tó máa wáyé ní ọjọ́ ìṣẹ́gun. Ìgbẹ́jọ́ tí yóò wáyé òun lèyí tí yóò ṣe ní ilé ẹjọ́ magistrate nílọrin. Ìgbẹ́jọ́ yìí náà ló dá lórí ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ bákan náà. Bẹ́ẹ̀ Yóò tún dá lórí sísọ ọ̀rọ̀ tó fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀, tó sì lè fa wàhálà láàrin àwọn oníṣẹ̀ṣe àtàwọn ẹlẹ́sìn Islam. Àwọn tó wájà àwọn Ògo Ìlọrin, àwọn ló pe ẹjọ́ ilé yìí, àwọn ni wọ́n pè é sí ilé ẹjọ́ magistrate. Ìrètí ni pé àwọn agbẹjọ́rò Ta Lọ́lọ́hun yóò béèrè fún gbígba onídùúró rẹ̀ ní ilé ẹjọ́ kí ó bàa lè láǹfààní láti lọ sílé. Ohun tí kò dájú ni pé wọ́n ti ń wá bí wọ́n ṣe fẹ́ gba béèlì rẹ̀ ní ilé ẹjọ́ kan, ṣé yóò sì lè padà sílé, nítorí ó sì wà ní iwájú ilé ẹjọ́ mìíràn tó ní kí wọ́n fi sí àhámọ́ títí di ìgbà tí yóò gbẹ́jọ́ béèlì rẹ̀ níbẹ̀. Ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́hun, ní kókó ibi tí ọ̀rọ̀ náà dé dúró òun láti gbé fún yín yẹn o, wípé Ta Lọ́lọ́hun on the 19th òun ni magistrate court ní ká padà wá lórí gbígba béèlì Ta Lọ́lọ́hun. On the 20th òun ni upper area court ní ká padà wá. Ṣé tí wọ́n bá tiẹ̀ dẹ́jọ́ rẹ̀ pé kó gba kán gba béèlì rẹ̀ ní on the 19, ǹjẹ́ yóò lè lọ lébi? Torí pé ó sì tó wà ní àhámọ́ ti àwọn upper area court náà. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ní táwọn èèyàn sọ ni pé ká dúró de ìdájọ́ tó máa wáyé lọ́jọ́ yẹn náà, ipe ọjọ́ yẹn òun ni yóò sọ ara rẹ̀ tó àjẹpà ní rí jù báyìí lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a gbọ́ ìpolówó iléeṣẹ́ Kiblatain, òun láfi máa dágbére. Ṣùgbọ́n ká tó fún yín ní ìpolówó wọn, ẹ gba fóònù nọ́mbà wọn, ká sì máa fi ìpolówó wọn ká máa fi yẹn dágbére. Fóònù nọ́mbà wọn rèé fẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura December, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura inú àwẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀. Ìjọba ti kéde pé àjì máa wọ́n lọ́dún tó ń bọ̀ o, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ lè tètè lọ forúkọ sílẹ̀ sí abẹ́ iléeṣẹ́ Kiblatain báyìí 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 báyìí, wọ́n máa sì kí ọyín, owó hajj yẹn kò ní lè affect yín. Ẹ gba fóònù nọ́mbà wọn: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Quadri Hamzat òun ló kọ́ mi pẹ̀lú ìpolówó Kiblatain, òun náà láfi máa dágbére. Àtúpàdé tó bá di lọ́wọ́ ọ̀sàlẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.